Welcome to this term and today's class. We'll really be having a swell time. Ẹ kú àbọ̀ sí sáà yìí, ẹ sì tún kú àbọ̀ sí ìgbàgede ẹ̀kọ́ ti òní. In today's class, we'll be talking on ìpàrójẹ àti ìsúnkì, that is contraction and deletion. Contraction and deletion. Yes, that's what we'll be looking at today. So let's check the first one, deletion, ìpàrójẹ. Ìpàrójẹ ni kí a pa ìró jẹ tàbí odidi ọ̀rọ̀ jẹ nígbà tí a bá ń ṣe àfọ̀. When we will speak very very fast, there are some words we delete when we speak very very fast. For example, when we have cannot as a word and we are speaking very very fast, we have can't, C-A-N'T, can't. That is deletion. Do you understand? So let's look at ìsúnkì, contraction. Ìsúnkì ni sísún ọ̀rọ̀ méjì pọ̀ láti dí àlàfo ibi tí a ti pa ìró náà jẹ. That is, when we now contract the word, just like the cannot I gave, that's its example of the contraction. So one example in English can go for both contraction and deletion. Some letters are deleted to give you a word. Bí àpẹẹrẹ, ìpàjẹ fáwẹ́lì nínú ẹyọ ọ̀rọ̀. That is, when we omit or delete some vowel sounds in words. Bí àpẹẹrẹ, Adékúnlé, we have Dékúnlé, the initial A is gone. Adédàmọ́lá, it becomes Démọ́lá, the initial A is gone. Ìbàǹtẹ́, Ìyàrá, Ọmọ́rẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. These are examples of vowels that has been deleted in ìpàrójẹ. So let's look at the deleted consonants. Àdúrà, we give you àdúà. Ọlọ́run, we give you Ọlọ́hun. Jọ̀wọ́ gives you jọ̀ọ́. Ọmọlúàbí, adìyẹ gives you ọmọlúàbí, gives you adìyẹ. Now you look at it that the sound R, J and W has been deleted. So let's look at deletion in two words. We have bo ojú, yeah, it becomes bojú. Ewé ọbẹ̀ becomes ewébẹ̀. Fọ aṣọ becomes fọṣọ. Ojú ilé, it becomes ojúlé. Sọ ọ̀rọ̀ becomes sọ̀rọ̀. You notice that some words has been deleted to make two words become one. So let's look at ìsúnkì nínú ọ̀rọ̀ méjì. We are looking at contraction. Contraction is when you have a word and then you delete some things. Bí àpẹẹrẹ, fọ abọ́ becomes fọbọ́. Kọ ìwé becomes kọ̀wé. Jẹ ẹ̀bà becomes jẹ̀bà. Aya ọba becomes ayaba. Ọmọ ọba becomes ọmọọba. Now, looking at it, you'll notice that almost Ìsúnkì and Ìpàrójẹ, they have the same examples. Do you understand? They have the same examples, but do not be deceived. In our next class, we'll explicate more on this. So let's look at the ìgbéléwọ̀n. Kí ni ìpàrójẹ? Kí ni ìsúnkì? Ṣe ìpàrójẹ àwọn ọ̀rọ̀ wọ̀nyí: jẹ oyè, la igi, gbá ilẹ̀, fọ́ ike, fá irun. Write this down in your notes, snap and send on WhatsApp number. My WhatsApp number is there. Your homework, iṣẹ́ àṣetiléwá. Ṣe àbájáde ìpàjẹ́ fáwẹ́lì nínú ọ̀rọ̀ wọ̀nyí: Adébímpé, ibùsùn, Ifálọmọ, Ọmọ́wùnmí, Adéwálé. Then ṣe ìpàjẹ́ kọ́nsọ́náǹtì nínú ọ̀rọ̀ àkàrà àti èkùrọ́.